Ẹ̀yin ọmọ adarí hun, tí ọ̀run ọrọ̀ àti ìlépa yín gan kò ti máa wọ ayé lọ́rùn báyìí. Abájọ tí ayé fún rẹ̀ gan fi pín yẹlẹyẹlẹ fún yín. Nǹkan ẹyọ kan péré ni ló sọnù ní ayé gbogbo yín o. Àìnítẹ́lọ́rùn. Ayé tí ó jẹ́ wípé kòríkòsùn rẹ̀ gan ni kòtókòtó. Kí wàá lẹ̀ lè gba kádàrá sí o. Àìgbà kádàrá yín gan ni ló jẹ́ wá padà gba kodoro báyìí. Ẹ tún bá mi wo àwọn onítẹ̀síwájú ayé. Ìwọ wá. Ta ni o ṣe onídùúró fún?
Ọmọ mi ni Àlàrí Ọ̀kẹ́, ọmọ Agùnlóye, ọmọ àṣewọ́ tán kó mójúlé kókókó.
Àlàrí Ọ̀kín ọmọ Agùnlóyè. Ìwọ ló ṣíwọ́ tán lójúlé kókó. Gbàjẹ́. Ìwọ wá. Ta ni ó ṣe onídùúró fún?
Ọlákúnlé ọmọ Àjàgbé.
Ọlákúnlé ọmọ Àjàgbé. Ọlákúnlé ọmọ Àjàgbé. Gbàjẹ́. Ìwọ wá. Wá wá wá. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Àní ẹ wá gbajẹ́ tí náà.
Pàtẹ́pàtẹ́ ni ó kú. Pàtẹ́pàtẹ́ ni ó kú. Pàtẹ́pàtẹ́ ló máa kú. Àní tí gbogbo ọjà bá ti tán.
Pàtẹ́pàtẹ́ ló máa kú.
Pàtẹ́pàtẹ́ ni ó kú.
Bẹ́ẹ̀ni ó.
Pàtẹ́pàtẹ́ ni ó kú.
Ṣé gbọ́ o.
Pàtẹ́pàtẹ́ ló máa kú. Àní tí. Kí ni pàtẹ́?
Ẹ̀yin ọmọ adarí hurun, ọjọ́ wo gan-an lẹ fẹ́ sinmi lẹ́yìn kí ẹ máa wá àwọn àdìtú Olódùmarè kiri láti máa fi kó ọrọ̀ ayé jọ fún ara yín? Bẹ́ẹ̀ àwọn ìṣẹ̀dá àdìtú Olódùmarè yẹn ń dà láàmú tí ẹ fi ń kó ọrọ̀ ayé yín jọ. Tẹ́ ẹ bá sì wàá kó ọrọ̀ ọ̀hún náà jọ tán, ẹ tún padà fi gbogbo ẹ̀ sílẹ̀ sáyé ọ̀hún lọ ni. Èmi tẹ̀ ń wò yìí, láti ìgbà tí Olódùmarè ti dá ayé ni mo ti wà ní hàn yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni ó ti máa lọ dààmú àwọn tó ti fi ilé ayé sílẹ̀ fún yín látàrí àti kó ọ̀rọ̀ ìjọ náà ni. Olúkúlùkù ni ó jí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ìwọ, ta ni ó ṣe onídùúró fún?
Adékọ́lá ni ọmọ Àbẹ̀bí lágboolé Kúṣoró.
Adékọ́lá ọmọ Àbẹ̀bí lágboolé Kúṣoró. Ìwọ wá. Ta ni ó ṣe onídùúró fún?
Bàbá mi ni Àjàgbé ọmọ Wúlè Mọ́tù tí gbogbo ayé mọ̀ sí Olówóláyé mọ̀.
Àjàgbé ọmọ Wúlè Mọ́tù. Àjàgbé ọmọ Wúlè Mọ́tù.
Bàbá o.
What? Irú àlákàlà wo leléyìí? Ah. Hello? Yes, Fadare.
Kí ló dé tí Fadare ń pè wé?
Eh. Okay. Ẹ fọkàn ẹ balẹ̀. Fọkàn balẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ màá débẹ̀ in the next few minutes. Màá kàn ẹ́ lára, okay? It is well, it is well. Fọkàn balẹ̀, fọkàn balẹ̀.
Níbo lẹ ń lọ? Kí ló ṣẹlẹ̀?
It's all right, it's all right. Fadare ló call. Ó ní ọ̀rẹ́ àpò fẹ́ rẹ Fọlákẹ́ díẹ̀.
Ọmọ mi, kí ló ṣe?
Kò ń ṣe nǹkan tó serious òní, màá attend sí wọn, you want to arrest.
Ẹ kò serious lẹ́yìn lọ, ajọ́ ń lọ ni o. Kí ni o ṣe tó le ẹ̀jẹ̀ ní òle.
Hello, mommy. Pẹ̀lẹ́. Filẹ̀ lọ́kàn balẹ̀. Ibo ló wà sí?
Ward 2 yẹn ló wà.
Okay. Yeah, I'll get down there. All right.
Daddy, ẹ jẹ́ kí n dúró tì wọ́n.
Ẹ̀yẹ́, no problem, wọ́n dúró tì mí. Pẹ̀lẹ́.
Daddy kàn pè mí wáyé pé nǹkan ṣẹlẹ̀ sí wáyé pé something like that. Ọlọ́run máa ṣe lè tó dáa.
Ẹ pẹ̀lẹ́, báwo wà lára yín báyìí? Àti ẹ ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àlàáfíà ni gbogbo wọn wà. Ara yín ti ẹ̀yà ni gbogbo wa wà áfítà. Ẹ pẹ̀lẹ́.
Ṣé o? My dear daughter.
Daddy,
Pẹ̀lẹ́, my dear.
ẹ kú jọ́ mẹ́ta sir. Ẹ sir. Ẹ jẹ́ kí mi excuse me. Ṣé ẹ tí ní ìdí kankan for now? Okay, ẹ ra daddy.
Okay, yeah, o ṣé.
Sisi nurse, wọ́n lè fẹ́ béèrè o, mo fẹ́ get nǹkan sáré.
Báwo ló ṣe ń feel báyìí?
You feel better? Yeah, I'm feeling better.
I see. But kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Talk to me, I'm your father.
Oh, Daddy, kò yé mi fúnra mi.
Ah. Agbára.
Ṣé ẹ ti fún patient ẹ ní oògùn ẹ?
Ṣorí patient tó lọ fún abẹ́rẹ́, ó ní problem. Kí ló ṣe, kí ló ṣe? Bọ́ ọ̀rọ̀ ayé èso ìjà yóò wá lè pélé ìdí ó ga fún ọ. Owó fi mílẹ̀ yìí náà ti parí.
Ah, doctor.
Daddy.
Yeah, thank you. Ó ti wà round, ó ti wà round, ó ṣe.
Sorry.
Doctor, ṣé condition ẹ ti stabilize?
Ó Ti wà okay.
I see.
Ó possible ká discharge wọn ní ọ̀la.
Ah.
Ẹ kú tọ́jú. Daddy, kẹ́ ẹ tó lọ, ẹ rí mi ní ọ́fíìsì.
Yeah. Okay, I'll do that.
Sorry, sorry. Ṣebí wọ́n ti fún yín ní àwọn òògùn yàrá?
It's all right. Relax, mind her. Eh? She'll be okay. In fact, Dr. Esha attends in sini. Fi rẹ lọ́kàn balẹ̀. Okay? I'll see you later, okay?
Take care, eh? Sorry.
Ṣé ọ̀rọ̀ yẹn le tó bẹ́ẹ̀ ni tí ẹ fi lè ṣàlàyé fún mi ní hospital?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Frederick, ọ̀rọ̀ yẹn le jù bẹ́ẹ̀ lọ.
Tell me.
Kó tó di pé màmá kú.
Bàbá olóyè.
Àfà.
Gẹ́gẹ́ bí n tẹ́ bá mi sọ lórí aago, mo ṣètò àdúrà kan, dùá tí mo ṣe mọ́júmọ́ lóru òní. Àmọ́ n tá a fi hàn mí, n tó lágbára ni o, n tí mo rí kọjá bẹ́ẹ̀.
Ah. Hey. Àfà, kí la wá fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí, àfà? Ẹ bá tiẹ̀ sí kọ́kọ́ gbọ́ ti àlá tí mo lá yìí, kẹ́ ẹ lè bá mi tọ́nà sí i.
Ah, bàbá olóyè, ẹ má sọ, kò sí ní tẹ́ ẹ fẹ́ sọ tẹ́mi gan ò ti rí tá a ti fi hàn mí. Bẹ́ẹ̀ ni. Ẹ wò mí, bàbá olóyè, n tẹ́ ẹ ṣe ni pé ìyá wa ni ẹ máa ṣe dáadáa sí.
Màmí.
Bẹ́ẹ̀ ni, ẹ máa tọ́jú wọn dáadáa. Gbogbo nǹkan bá ń fẹ́ ni ẹ máa ṣe fún wọn. Tẹ́ bá ti ń rí ìyọ́nú ìyá wa, àbùsẹ̀bùsẹ̀, gbogbo nǹkan bá ti wá ń fẹ́, ẹ máa bi wọ́n léèrè, wọ́n ṣàlàyé ẹ̀ fún yín.
Àfà, ọ̀rọ̀ yìí rú mi lójú.
Bàbá olóyè, ẹ má jẹ́ kó rú yín lójú. Ìyá dáadáa nìyá yín. Ìyá yín ni kẹ́ ẹ lọ bá. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ bàbá wa, ẹ tẹ́wọ́, ẹ jẹ́ àṣàdúà.
Ṣe.
Àwùsùbíláì mínà sáìtọ́ọ̀nì rọ̀jì, bísímìláì ràhámánì rọ̀hìm.
Ọkọ mi, òpómúléró máa dá alẹ́ kan.
Ẹ̀yin ni mò ń fojú wá sí.
Ìyá yín bọ̀ wá.
Ẹ ń gbatẹ́gùn.
Mo ti kó nfa lọ bẹ́ẹ̀, mo ní kí n wá gba tẹ́gùn bí.
Mo ti wò yín káàkiri gbogbo àgbà. Màámi.
Tó o tiẹ̀ rí àlefa tẹ́gùn ti ta ìyá àlefi wé tinú kinní yín o.
Ah, bẹ́ẹ̀ ni, kò dàbí atẹ́gùn òyìnbó.
Àtẹ́gùn èbùtí máa mú yàn gan. Ṣùgbọ́n eléyìí, èèyàn gbádùn rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ní ọkọ mi.
Ẹ kú ìjókòó mà.
Èmi rèé o, bàbá mi. Ọba mi rè.
Ẹ agbábẹ́rẹ́ mà. Ẹ mami, ṣé ilé ti tẹ́ yín lọ́rùn tẹ́ fi ń?
Ẹ wá gbà mí lọ́mọ yìí. Ó tẹ́ ń lọ́rùn jù, ẹ̀bẹ̀ mi mo béèrè fún. Ẹlẹ́kọ̀ọ́kan èèyàn fẹ́ dùn kan báyìí.
Ẹ ó ti dà bẹ́ẹ̀, ẹ gbádùn, ẹ jẹ oúnjẹ ọmọ pẹ́.
Ǹlẹ́ bàbá mi. Àmì o, àmì o.
Ẹ mami, mo ti fẹ́ ní kí n bá yín sọ̀rọ̀ yìí. Ṣé rí mami, mo ń láwọn àlá kan. Àlá yẹn dẹ̀ ń ṣẹ̀rù bà mí. Mo dẹ̀ mọ̀ pé kò sígbà tí mo dọ́dọ̀ yín tẹ́ ẹ̀ ní lè ṣe àlàyé ẹ̀ torí ẹ ṣe mọ̀ gbà mí àyè máa ń wà láti sọ̀rọ̀ tí ò ní sọ̀rọ̀, gbà mí ọ̀rọ̀ á wà kò ní sáyè. Ẹ mami, ọ̀rọ̀ àlá yẹn ń rú mi lójú, mo fẹ́ kẹ́ bá mi tan ìmọ́lẹ̀ sí i.
Bó ti yé orí náà nù. Sórí bí èèyàn bá níyà rẹ̀ tí ń gbàdúrà fọmọ rẹ̀ pé kọ́mọ òun níláárí, tí ó sùn tí ò wọlé rí ọmọ, tí ń gbàdúrà fọmọ pé kọ́mọ òun ó ní lọ síwájú, ó di dandan ọmọ wọn máa lálàá bíi kó rí pé ìyá ń fún un lẹ́bùn lójú oorun, àbí kó rí pé ó ṣe nǹkan kan fún un lójú oorun.
Bí ó ṣe máa la wẹ́rẹ́ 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 nu, ìyẹn ṣe ń tó burú o.
Ah, màmí, ẹja náà àfi bẹ́ẹ̀ ni pé ẹ wà níbẹ̀, torí àlá yẹn gbogbo ẹ ṣókùnkùn sí mi, àmọ́ ẹ ti tàn mọ́lẹ̀ sí ń sìn, ọkàn mi ti balẹ̀, ọkàn mi ti balẹ̀. Ẹ ṣé màmí. Ẹ ibi tẹ́ ẹ ń jẹ yóò tó nǹkan, ẹ jẹ́ kó ń bá yín mú nǹkan sí wa, nǹkan wà nílé.
Èyí ti dáa báyìí, ó ti dáa àjẹjù gan-an, Ọyọ tó pọ̀ fún wa bá a ṣe wà yìí.
Ẹ máa gbádùn ara yín, ẹ jẹ́ kí n wọlé.
Wò ó, wò ó, jókòó.
Sọ̀rọ̀ tún wà ní.
Jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Sọ wá rí gbogbo àlá téèyàn bá lábàáhùn, kì í ṣe gbogbo èèyàn máa rò fóbìnrin èèyàn o. Kò ṣe máa sọ fún ìyàwó o. Kódà bó ti wù kéèyàn ò nífẹ̀ẹ́ rẹ̀ tó, bó ti wù kéèyàn jẹ́ kórìkòsùn tó, èèyàn máa fọ̀rọ̀ sínú díẹ̀díẹ̀. Sọ ẹ ti gbọ́, má sọ nǹkan kan o.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí o màmí, gbogbo aláǹgbá ló dánú délẹ̀.
Àmọ́ etí náà rùn.
Àmọ́ etí inú run. Màmí, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa.
Àmín.
Ẹ ṣé gan ni, Ọlọ́run ní bàlákàyè yín jẹ́.
Àmín.
Ẹ ṣé wọn, ẹ jẹ́ kí n wọlé lọ. Kí lẹ tún fẹ́, ṣé kí n tún mú nǹkan sí wa?
Ẹni ọkọ mi. Ń wọ̀ wá ti gbádùn tó báyìí, èèyàn gbọ́dọ̀ gbádùn jù báyìí lọ. Ǹdẹ́ bàbá mi, màmá rẹ̀ bá dé ní ìsìn, wọ́n bá fún yàn púrọ́búlẹ́mù kọ̀ wá ní sísìmí, gbogbo ẹ ti bọ́lé wọ́n mọ̀ bọ́ta.
Ọ̀rẹ́ mi, nǹkan tí yóò jẹ́ kí n lè béèrè nǹkan kan lọ́wọ́ màmá mọ́ nìyẹn tó ti di pọ́n fi kú. Ṣùgbọ́n kó tó di pé màámi kú, mo máa ń lọ pàdé wọn lọ́jà. Tí n bá ní ṣe ìṣirò yẹn ṣe, àná ló pé ọjọ́ kẹjọ tá a ṣe òkú màmá mi. Ọ̀rẹ́ mi, àlá tí mo lá mọ́jú èní lóru àná mọ́jú èní, guess who? Fọlákẹ́ ni mo rí. Bí mo rẹ̀ ṣe ń tajú láti ojú oorun, ọkọ Fọlákẹ́ gan ló tún ń pè mí lórí aago. Ọ̀rẹ́ mi, gbà mí, má wù mí níran. Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ ara mi báyìí? Ah,
Chairman.
Yes.
Ó tiẹ̀ jẹ́ wípé mi ò kì í ṣe ẹ̀yà Yorùbá dáadáa.
Yes.
But mo nígbàgbọ́ wípé ọ̀dọ̀ yín ni àṣírí ayé wà. Pàápàá jùlọ ẹ̀yin Yorùbá. Ọ̀dọ̀ àna mi la máa lọ. Yes. Ìwọ náà kún orúṣẹ́ tí wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
Àwọn á lè tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ṣókùn lójú wa yìí. That is my suggestion.
I see. Tó bá ti yá ẹ̀ ń pẹ́ mọ́, kí là ń ṣe? Jí á lọ nísinsìnyí, tó bá ti yá ẹ̀ ń pẹ́ mọ́.
No, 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 no. A lè lọ sìn. Tá a bá máa lọ, ó máa tó ọ̀túnla. No, listen, because ọ̀la ni meeting ta ní pẹ̀lú àwọn expatriate tí wọ́n jẹ́ business partner wa yẹn. And a ti ní appointment yìí for over 3 weeks. A lè change ẹ̀ ń sìn. So lẹ́yìn ọ̀la ń sìn, tó bá dọ̀túnla, a lọ sí ọ̀dọ̀ àna mi. Wọ́n á dẹ̀ ṣàlàyé everything tó mẹ́ńbẹ̀ fún wa.
Frederick, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìgbésí ayé mi, mo ń bẹ́ẹ̀ sọ nǹkan tí mò ń là kọjá, ó ń bá mi sọ̀rọ̀ business. Wọ́n ní tí gíbá rí lugi tó kí ẹ̀ lákọ́kọ́ yọjú.
Biko, let me clear this. Lọ́dọ̀ ẹ̀yin Yorùbá nìyẹn, business first lọ́dọ̀ tiwa. And ó mọ̀ pé mo lè handle business ẹ ló fi fi mí síbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó lè bá yọ handle ẹ̀ dáadáa. Ebi tá a bá ṣe nǹkan náà, ebówó la máa need. Gbogbo bí tá a fẹ́ lọ náà, a máa lọ náwó ni. Ibi tó wó dẹ̀ ti máa wá náà ní the business wa. Within the next 24 hours, àti kúrò ní ọ̀la àti bọ́ sí ọ̀tọ̀la. So let's take it like that. Business first, business first. Don't worry.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ máa ń sùn nígbà míì, à ń wíru ń wíru.
Sọ̀rí, mi ò fẹ́ ká máa ràrò kan. Ohun tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ́ bí a ṣe máa ṣaragírí tá a fi gbogbo lọ́nà lọ́wọ́ tọ́nà á ṣe mí lóko báyìí. Àmọ́ kinní kan rò mí lójú o. Ọ̀nà tí kinní ìgbà ṣẹlẹ̀ ó ń ṣe mí kàyéfì. Àmọ́ wọ́n ní tí ẹrù bá kọ ilẹ̀ tó bá kọ òkè, Ó níbi kan téèyàn máa ń gbé sí. Bẹ́ẹ̀ni, látayébáyé tọ́rọ̀ bá rúyàn lójú, ó níbi téèyàn ti ń béèrè.
Yes.
Kíni?
Don't even go there. Má tún jẹ́ ká bẹ̀rẹ̀ ilé.
Nítorí kíni?
How many times la fẹ́ máa jà lórí kinní náà? Ah, mo ṣáà ti sọ kinní fún ẹ láti ilẹ̀. Ó mọ̀ pé mi ò ní believe nínú gbogbo kinní náà. Ó mọ̀ pé Christian ni mí. Ah, gbogbo ilé
Ìwọ náà dẹ̀ mọ̀ láti lẹ̀ pé ẹlẹ́sìn àbáláyé ni mí.
Sórí mi fẹ́.
O ò fẹ́?
Yeah, mi fẹ́.
Torí pé wọ́n believe nínú ẹ̀. Àbí? Ẹ kò lè, èmi náà believe nínú ẹ̀sìn tí èmi ò dẹ̀ disturb ẹ̀mi ò jẹ́ lọ́wọ́ náà.
Ó mọ nǹkan, ṣòro ọ̀rọ̀ tó wà nílẹ̀, má jẹ́ ká tún bẹ̀rẹ̀ argument lé lórí. Tèmi bá ti ṣetán, tí n bá ti wà òkè, máa lọ sí church mi, wọ́n á dẹ̀ ṣe prayer fún mi, nǹkan tó bá ń ṣẹlẹ̀ wọ́n máa explain fún mi.
So àti bá débi kó máa condemn ẹ̀sìn tèmi àbí?
Ẹ òkè, kí ló dé tí wọn náà ń condemn ẹ̀sìn
Mi ò condemn ẹ̀sìn, mi ò lè dé lọ́wọ́ kó má ṣẹ̀sìn. Tó bá ti ṣe léyìí tán, ẹ wà lọ sí church yín, lọ ṣe findings tiẹ̀. Bọ̀ ọ̀nà tèmi náà mọ̀ tí mo gbà pé ọ̀nà ìlélẹ̀ jẹ́ kí n ṣe findings mi bẹ̀. Ṣùgbọ́n má dì mí lọ́wọ́ o. Adé sọkún náà rántí o. Asọ́ka tó fẹ́ra wa o. Ọmọ oníṣẹ̀sìn ni mi. Ṣùgbọ́n. Ifá gbọ́ olùmọ̀lọ́tún olùkàn lọ́sẹ̀ àárín ọ̀tọ̀kùn mi.
Láhàn mi bàbá kí ló dùn fẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ náà? Ọ̀dẹ̀ bó ti fẹ́ máa dá àjà mi, kí ló ṣẹlẹ̀?
Àbúrò àbọ̀yè bá mi, ẹ wò wá nǹkan kan ṣẹlẹ̀ o. Ifá tí mo kì ní. Ẹ ọ̀yẹ̀kú ṣèdí.
Èèwọ̀.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Kí ló làwọn èèyàn wá fẹ́ wà ṣeré ayé dé? Ọjà ìṣẹ̀ǹbáyé.
Bàbá, bàbá, ọ̀rọ̀ yìí wúwo ká ṣẹ̀ṣẹ̀ máa yọ̀bẹ tì í. Bàbá, ọ̀rọ̀ yìí ṣókùnkùn sí mi.
Ẹ wo odù tí ń bẹ tọjọ lójú ọpọ́n yìí, ẹnìkan ò gbọ́dọ̀ kì í. Àkọ́kọ́, àkókò ẹ̀dìyẹ kan gbọ́dọ̀ lọ sí i.
Ọ̀dà mi lára, kí ló dé tó fẹ́ máa já mi láyà náà? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó rí inú kíní ìsìn?
Ifá tó wọlé yìí, ifá tó gbẹnu tán ni.
Ifá tó ṣe kẹ́ni?
Ifá tó gbẹnu tán ni, àpólà ifá ni.
Frederick, gbà mí.
Èmi Ọlọ́run yóò gba gbogbo wa. Ẹ bàbá, kí ni ìgbésẹ̀ tá a gbé tí odù yóò fi ṣe é kì?
Àkókò ẹ̀dìyẹ ni ńgbà tá a bá ta ẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀, ńgbà náà látó lè kí odù yìí.
Fádàrí.
Bá mi. Ohun tí mo rí rẹ o.
Ọ̀yẹ̀kú ṣèdíre. Ọ̀yẹ̀kú fọwọ́ pàdé ègbè lẹ̀kẹ̀. Wòmí sórí fati ń bẹ ńlẹ̀ yìí. Ìyàwó rẹ̀ ńkọ́?
Ó wà nílé.
Bá ń pè wá.
Fọlákẹ́! Fọlákẹ́ mi! Má máa ọ̀rọ̀ láti dé. Máa bọ̀ ṣe kíá.
Ara tí mo máa ń wí fún ọ nu, bí babaláwo ọba máa béèrè lọ́sọ̀ọ̀sẹ̀, bó ló ṣe fẹ́ mọ bí ti ń lọ.
Dáadé ká sọ.
Yóò dáa fún obìnrin mi. Ẹ̀yin fádàrí, ara tèmi máa sọ fún ọ nu. Mo ní fábíbo ojoojúmọ́ ní máa sọ babaláwo gbólóró kan. Kápọ̀ ọba béèrè báyìí, bó ló ṣe mọ tí ń ṣẹlẹ̀. Ọ̀yẹ̀kú ṣèdínrè, ọ̀yẹ̀kú fọwọ́ pàdé ègbè ìlẹ̀kẹ̀. Ifá ńlá ni. Sọ wá rí ifá yìí ò gbọ́dọ̀ sunlẹ̀. Ẹ wàá gbéra báyìí, ẹ wàá lọ rera àkùkọ olóròrò. Àkùkọ olóròrò pupa ní ń jẹ́ bẹ́ẹ̀, àkùkọ pupa.
Abógbédùgbèrè ẹ wà lọ rèé rà wá báyìí ní ìsìn àtiwọ́ àtìyàwó rẹ̀ ní iná lẹ́ẹ̀bàá mi o, ń ó dùn dé yìí ní wọ́n ti ṣètùtù ọ̀hún.
Bá mi, Bọ́lá tó wá fẹ́ rí àkùkọ lóòrùn.
Ọjà kan ń bẹ tí wọ́n máa ń pa lọ́jọ́ kẹjọ kẹjọ, ẹnìkan yìí ná lọ́jọ́ kẹjọ. Ọjà ń bẹ ní ayéyípo, ọjà ayéyípo ni wọ́n máa ń pè é. Ń bẹ̀ lẹ́wàá lọ tẹ́ẹ̀tì rè ìràdìyẹ ọ̀hún.
Ibẹ̀ ni ọ̀lọ́ tí ó ti lọ ra di ọ̀hún. Àbí?
Bẹ́ẹ̀ bá wí bẹ́ẹ̀.
Ẹ ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yẹn kù sáàrin èmi àti ẹ báyìí, ràn mí lọ́wọ́ kájọ débẹ̀, mi mọ gbogbo ayé yìí yìí.
Màá júwe fún ọ ni.
Ó tún júwe fún mi ni.
Màá gbọ́ gbọ́n tí bàbá sọ, wọ́n ní ẹlẹ́rù ni ó gbé níbi tó ti wúwo. Ìwọ ló ní wàhálà báyìí, èmi kàn tẹ̀lé ọ débì ni.
Frederick kì í bá ní ká yẹrí lóòótọ́ ẹ, ṣùgbọ́n wọ́n ní ìgbà pọ́njú là mọ̀ rẹ̀.
Eléyìí ṣe pọ́njú, Ọlọ́run jó di pọ́njú fún ọ, ọ lọ rí ọbọ rẹ̀.
Frederick, ó ti wá di bẹ́ẹ̀.
chairman, Àbí bàbá?
Ó ti di bẹ́ẹ̀.
Àbẹ́ sọ wípé òun ní kọ́ lọ rà, ẹ náà ní kọ́ lọ rà.
Bẹ́ẹ̀ ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ ti bí náà ni.
Àbí mo lè bá wọn lọ ni? Kò yẹ kí n bá wọn lọ, kò yẹ kí n bá wọn lọ. A ò ṣẹbọ, a ò rákàlà, màgbò, a ò sọ̀rọ̀, tẹ̀tẹ̀rẹ̀ onígbọ̀ọ́ ẹyẹ, igun tí a pè, igun ti jẹ́. Jókòó torí ọjọ́ mi. Ọ̀yẹ̀kú ṣèdín, ọ̀yẹ̀kú fọwọ́ pàdé ègbè ìlẹ̀kẹ̀, ọ̀yẹ̀kú fọwọ́ pàdé ègbè ìlẹ̀kẹ̀, adífá fún Ọ̀rúnmìlà bàbá ọba àwọn nájà ọkùnrin kì í ná. Wọ́n ń gba ogún ẹ̀ nílá níbi wọ́n fọgọ́rùn-ún àgùntàn ṣèní. Wọ́n ní wọ́n kára ńlẹ̀ wọ́n jàre ẹbọ ni wọ́n mọ̀ mú ṣe. Wọ́n gbẹ́bọ̀ ńbẹ̀ wọ́n rúbọ wọ́n ń pè ẹ́ mọ́ pa o, ẹran àbọ̀ òun ni. Ẹnìkan kì í pò lórí sọ́jà o, ẹ mọ̀ pa ẹran àbọ̀ òun ni. Ẹnìkan kì í pò lórí ìṣíjù o. Ọ̀yẹ̀kú ṣèdín, ọ̀yẹ̀kú ń di. Adúlá fọmọ lásọ wọn ní kó fi sẹ́yìn rúbọ ọ̀yẹ̀kú ṣèdín. Ọmọ ló wù mí já sọ lọ, ọmọ ló wù mí já sọ lọ, ọmọ lásọ fi sẹ́yìn rúbọ ọ̀yẹ̀kú ṣèdín.
Ẹ ṣeun bàbá, kí wàá ní tó kàn báyìí. Gbọ́ mi dáadáa, ìwọ ọ̀rẹ́ rẹ̀ náà, mo fẹ́ fetí balẹ̀ kẹ́ gbọ́ mi. Ọjà tó Ọlọ́run ni wọ́n ń pè lọ́jà ìṣẹ̀ǹbáyé, àti ọjọ́ tí aláyé ti dáyé ni wọ́n sì ti ń ná. Ọjà òun ò sì yí padà látìgbà náà tó fi dòní. Ìyá rẹ̀ ló ṣe awọ ọjà ìṣẹ̀ǹbáyé fún ọ kí ìwọ náà lè rájẹ jẹun, kí ọwọ́ rẹ lè tẹnu, kó o lè jẹ́ èèyàn lókè èèpẹ̀.
Frederick, ṣé ò ń gbọ́ nǹkan tó ń sọ?
Ń gbọ́ ẹgbà títí tèmi náà di.
But I have my business.
Ẹnu rẹ tán, ẹnu rẹ tán. Tá a mọ̀ ìyá rẹ̀ tí ikú ń lè yìí, èèyàn lásán ní jẹ́ olówó láyé mọ̀ ni. Ibo wo ló dé tó po kọ̀dà? Abiyamọ gidi nìyá rẹ̀. Ọ̀nà tí èèyàn bá sì mọ̀ náà ní orin.
Bàbá, ẹ tẹ́ ni wọ́n fi pààrọ̀ bó lè yún un ṣe jẹ́, kí ló lè ṣẹlẹ̀ sí i?
Ọ̀rẹ́ wa ní àbí. Wòmí, ajé láéláé ni ìyá rẹ̀ sì fún un.
Ah!
Ọmọbìnrin tó sì so ní dúró èyí tí ilé ayé kò fẹ́ parẹ́, kò lè gbọ́ pa, kò sì lè gbọ́ po.
Yé!
Nítorí pé abara méjì kì í ná ìṣẹ̀ǹbáyé lọ́gànjọ́ òru.
Ah.
Torí Ọlọ́run, Frederick, ọ̀nà wo ni mo fẹ́ gbélé ìgbà báyìí? Tá mo ṣẹ̀, tá mo ṣẹ̀.
Chairman, kì í sọ̀rọ̀ ta ni mo ṣẹ̀ ní tí ń bí yín sìn. Ẹ dákun bàbá, kí wàá ní ọ̀nà àbáyọ báyìí? Torí pé ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ ní ìsìn ó ti kọ òkè, ó ti kọlẹ̀, ẹ bá ní wábi tá a bá gbé ka.
Yìí yíwọ̀n òṣòro, ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà náà ní ká ṣe àdènà fọmọbìnrin ọ̀hún kí ọmọ farahàn lọ́jà àṣẹ̀ǹbáyé mọ́. Àmọ́ gbogbo nǹkan tẹ́ ẹ ní pátápátá, gbogbo rẹ̀ náà ní òdẹ̀dùn arinlẹ̀ lójú yín. Gbogbo bí tẹ́ ẹ gba yìí dé, gbogbo ibẹ̀ náà lẹ́ẹ̀tẹ̀ dé. Kódà gbogbo ọmọkùnrin tẹ́ ẹ bá bí, pé wọ́n bá ti ń pè oyè ọmọ ọdún tẹ́ ẹ wà yìí náà, gbogbo wọn máa fò sánlẹ̀
Bàbá, ó tiẹ̀ ti tó bàbá, gbogbo ìtẹ̀ ìwé àrùn nǹkan burúkú èwo ń gbogbo eléyìí báyìí ọlọ́ọ̀bá. Ẹ wo bàbá, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kí ni ìdájú wípé ńgbà níbi ọba ọmọ tó wọkọ̀ lè yọ fẹsẹ̀ rìn débẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé tí nǹkan bá ti ṣe, ó ṣe èmi náà o. Ẹ sì mọ̀ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ sí yín o.
Gbogbo bí tí owó ń bá tàn dé pátá, gbogbo rẹ̀ ní ọ̀dẹ̀dùn arinlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Chairman, chairman, èmi fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ bàbá ni mo fẹ́ kó fetílẹ̀ o. Bàbá, ṣé ọmọbìnrin òun ṣebí kò ní kú, ebi kò kàn ní bímọ ni?
Lọ́ba tán, kò sí nǹkan tí ò sí.
Nǹkan ò sì ní bàjẹ́.
Péré.
Chairman, bóò ni èyí tí ẹ sọ yìí?
Ẹ káàbọ̀. Ẹ kúrìn. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú rìn. Ẹ wọlé o. Ẹ ó ń bẹ yẹ̀ wò. Ẹni àwa lọ.
Ẹ mọ̀ wọlé.
Ẹ wọlé.
Bàbá mi. Kí ló ṣẹlẹ̀?
Ẹ kúrọ̀lẹ́.
Bó ló ti rìn?
Akànnì kí ajá kan wá wò yín náà ni. Ọ̀rẹ́ mi ni mo mú wá rí yín.
Pẹ̀lẹ́ arábìnrin. Kà á sí nǹkan.
Kó mọ̀ bá sí náà ni.
Ah, n tí mo bá wá ó le díẹ̀, ó lágbára díẹ̀.
Ẹ rí kan, bó bá dọ̀tún la ẹ wá padà wá.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n wá lọ́tún là, nǹkan tí mo torí ẹ̀ wá ó lágbára gan.
Bàbá mi, ẹ dákun, ẹ mọ ọ̀rẹ́ mi mọ́ ni, ìyàwó Mr. Àjàgbé, olówó láyé mọ̀.
Ẹ̀yin nu.
Àwọn ni.
Ẹ̀kan mo rí wọn rí, ojú mi sì ti lọ lára wọn. Ẹ̀yin ẹ wá rí, ẹ wá rí, ẹ̀yin ẹ rí pé ẹ̀yin ẹ bá mi ni. Ẹ̀yin àwọn èèyàn kan ń bọ̀, mo sì gbọ́dọ̀ parí iṣẹ́ wọn owó tó dé àhín. Sọ̀rọ̀ mi yé yín báyìí, ẹ wá padà wá lọ́túnla, torí mi bá ní ẹ jókòó, n ò lè ráyè láti bá yín sọ̀rọ̀. Ẹ̀yin ẹ máa lọ, bó bá di lọ́túnla ẹ padà wá. Ẹ̀yin arábìnrin mi, nǹkan kan ò ní ṣẹlẹ̀, láburú ò ní ṣẹlẹ̀ lágbára Elédùà. Ẹ wá tètè wá máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ jẹ́ kí n tètè rèé ẹ yanjú nǹkan tí mo sì lọ. Ẹ máa lọ, láburú ò ní ṣẹlẹ̀, láburú ò ní ṣẹlẹ̀. Ṣẹgbọ́ kò ṣe.
Irú àwa bá ní sí láyé tó o bá mọ̀ kọ́ wọ̀ ọ́.
Àbórúbọ yẹn o.
Àgọ́ àtọ̀ àfádáre. Ẹ̀kárí ẹ̀kárí ifá ló ń kí ẹ̀kárí láì ǹlẹ́ ǹlẹ́ obìnrin mi o ṣeun.
Bámi, ọ̀rọ̀ tí ó wà lẹ́nu ni mo ní wàá rí yín fún. Mo ti pè é lórí aago tẹ́lẹ̀. Kí wàá ní tó kù.
Fàdàrí tó o sì jẹ́rìí mi, èmi tí mo ti pa ọ̀rọ̀ mọ́ tọ́rọ́ ti mọ́ tiningín tiningín, mo ti pa àkòdì, àkòdì ti mọ́ yòróyòró, mo ti tẹ̀sẹ̀ àkòdì dẹ́sẹ̀ ọlọ́mọ, ètùtù yín ti fi ó ti gbà. Àmọ́ nǹkan kan tó kù ń bẹ́ẹ̀ ni aṣọ ọ̀nà jàun Fọlákẹ́ sọ dàmọ̀.
Mo dààmú, grandma náà ná fún mi.
Àjẹpọ̀ ti dá a báwọn tẹ́ ẹ bá ti wá délé fádàrí, ìwọ ni kò gba aṣọ kò sún ná kẹ́yìn méjèèjì ọ̀wájọ fara gba èéfín rẹ̀ ilẹ̀ wèjò aṣọ kọ̀ wá kó wá wọ́n tó fi ṣèfà fún yín ibi òjò bá bá ọjọ́ ní paasi.
Daddy, ẹ jọ̀ọ́, ṣé lẹ́yìn gbogbo ètùtù yìí, ṣé mi ò tún ní bára mi láàrin ọjà mọ́?
Ó tún bá wọn nájà burúkú mọ́, ọ bá wọn nájà pàtẹ́pàtẹ́ mọ́ bí ó ti rí nù.
A lọ ṣe bẹ̀rẹ̀ sàn.
Ẹ sórí ti ọ̀rọ̀ bàbá mo mọ̀ pé ò ń lọ síbi tiwa fádàrí. Ntí ọkàn ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé sórí ọ̀kọ̀ọ̀kan là á yọ ṣẹlẹ̀ kù sórí ti bàbá ńgbà tá a ti yanjú eléyìí tán tiẹ̀ náà ó lójútùú á padà sórí ti bàbá náà. Olódùmarè ọkọ̀ wa máa ń ṣe. Ẹ sórí rẹ.
Mo ní kọ̀rẹ́ mi kan wá bí mo tó ti débi.
Kéde bóyá ńlá aago tó pè mí tí n ò kíyèsí.
Kò fẹ́ wá. Tó bá ti wá ẹ bá ẹ ṣàbà rẹ.
Fádàrẹ Ifá ó gbé ọ ọ̀kárẹ̀ láì okó àkàyà sí ẹ̀dú.
Ṣé wo ti lọ́lá láwọn náà nù?
Bẹ́ẹ̀ ni bàbá, ṣe rí ngbà tó sọ fún mi, àyà mi já, wọ́n sì lábí àmọ́ ìjókòó tẹ̀tẹ̀rẹ̀. Bàbá ẹ gbà mí.
Àbíyamọ kú ọ̀rọ̀ mọ́ ọ̀dà náà, ọ wá dìde ń sìn. Ẹ lọ sí àgbàlá, ẹ mọ́ gbà yín o, ẹ gbà yà yín. Ẹ rí àwọn ọmọ àwo, ẹ ní kí wọ́n fi ìkòkò àgbo ńlá kí wọ́n fi hàn yín. Ẹ wàá rí igbá kan nínú ìkòkò àgbo, ẹ bu omi tí ń bẹnu rẹ̀, ẹ wá wo ibi tí oòrùn ló bá wà, ẹ wá dúró bẹ́ẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà. Gbogbo bẹ́ẹ̀ bá ti fẹ́ kó rí fún ọmọ òun, ẹ wá máa gbàdúrà. Ń pè kí ọ̀rẹ́ yín kọ́ wá pé ọ̀yá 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 ọ̀yá.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ pẹ́ fún mi.
Bàbá mi, ẹ dákun, mo bẹ̀ yín ni, ẹ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Bí a ṣe ń wọ̀rọ̀ yóò dàbẹ́ ni pé ejò fẹ́ lọ́wọ́ nú.
Ṣé ìwọ mọ̀ wípé mo tán ọmọbìnrin òun jáde yìí? Wòmí, ọkọ rẹ àtolúlayé mọ̀ láti ìjẹta wọn ti ń pààrà yín ayé.
Ọkọ mi,
Bẹ́ẹ̀ ni wàhálà ń bẹ. Olúlayé mọ̀ ti kàn jàgbọ́n,
kí lẹ wí?
ó ti wọlé àgbọn. Kódà ẹni tí ó rà yóò san. Wòmí, gbogbo bí tí àfẹ́sí owó bọ́ bá dé pátá, gbogbo wọn ni ó rà ń bẹ̀.
Ah, bàbá mi, wàhálà ti wà. Ṣé olówó láyé mọ̀ ṣóṣó oògùn owó ni?
Olúwo láyé mọ̀ òṣògùn wò.
Bó ló ṣe wá jẹ́?
Ìwọ mọ̀ pé bí olóde bá ti kú, dandan ni kí ìta bàbá rẹ̀ ó bu gbẹ́gi. Rìnrìn ajé fún ni.
Kí ló dé ò tí ì sùn ni?
Kí ló dé tí ìwọ náà sáré dìde wìrìwìrì?
Àlá kan ni mo lá, mo dẹ̀ máa gbé ìgbésẹ̀ lé lórí. Ṣùgbọ́n kí ló wáá fà á tí wọ̀gùn ò sùn?
Kí ló mú ìwọ náà tó sùn?
My dear, ìhùwàsí ẹ, ìṣesí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yóò fẹ́ yé mi náà. Ẹ kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ìwọ gan-an pàápàá ọ̀rọ̀ ẹ̀ ń fi mú ẹ yẹra ẹ wò.
Borí pọ̀ wá, ó ní bàbá mi náà rán òun sí wa wípé ká yọjú sáwọn lọ́la. Wọn ló dẹ̀ ṣe pàtàkì gan.
Mo rí pọ̀ wá bíbá ilé ni. Kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀ gan?
Ah, èmi náà mọ̀, ó ṣáà ní wọ́n ló ṣe pàtàkì pé ká ṣàyọjú sáwọn lọ́la.
Ọ̀la ilé máa possible because for tomorrow I'm going on a business trip and I'll be back on Friday. Bóyá tó bá di weekend ṣá, á lọ yọjú sí wọn.
Ah, ó di dandan ká yọjú sí wọn lọ́la o. Business trip yẹn ó máa gbélé ẹ̀dín. Kí ló dé? Wá ìtẹ́ fẹ́ gbé ẹrù ẹlẹ́rù tẹ́ ẹ fẹ́ gbé sórí, ẹ wá fẹ́ fa tiyín sọ́wọ́. Ah, ó tí o, a máa jọ lọ ní o, ọ̀la dẹni. Ah, business trip yẹn kò yé mi o.
Dúnà, ta ni ó di ẹrù lẹ̀? Ta ni ẹrù tí ẹ̀ ṣe tiẹ̀? Ok, ọ̀rọ̀ rẹ̀ ṣẹ̀ wá yé mi ni. Ṣé mo ti sọ pé bóyá weekend tẹ́lẹ̀tẹ́lẹ̀, by God's grace, ó di next weekend kí n tó ráyè tẹ̀lé ẹ débẹ̀.
A máa jọ dọ́dọ̀ bàbá mi lọ́la. Ó di dandan ká jọ dọ́dọ̀ bàbá mi lọ́la. Ṣé ẹ mọ nǹkan tó fẹ́ rí wa fún ni? Ẹ lè kó bá mi o.
Ìwọ ni ọmọ kò bá rẹ àti pé èmi gánbò mo délẹ́jọ́ rẹ láàárín àjìn báyìí. Ọ̀rọ̀ ayọ̀ lásán kásán rẹ o.
Ọ̀rọ̀ ẹjọ́ wẹ́wẹ́ kọ́. Tèmi ṣáà ni pé a máa jọ dọ́dọ̀ bàbá mi lọ́la, whether you like it or not. Good night.
No, I said no. Ṣé dandan ni? Wọ́n ní mi ò fẹ́ bá daddy mi ní nǹkan kan ṣe pọ̀ mọ́, and that's just it.
Honestly, I still don't understand. Ṣé mo pọ́n pariwo? Now sẹ́yìn, ṣé o ti ń fi relationship àti dáadé ẹ̀ sẹ́yìn, o ti ń fi affect peace tó wà nílé wa? Tí má ti bá ẹ sọ̀rọ̀ sí every small thing, o ti trigger up, o ti sọ ẹ́ di bínú.
I'm sorry. I'm really sorry about that, but mo kàn fẹ́ kó understand me. Ojú wo ni mo fẹ́ máa fi wo daddy láti ẹni lọ? You don't get. No, no, no. Kò báwo ni mo, I don't know. I just don't understand it.
I understand you.
Ṣé orí kọ́kọ́ ṣáà rọra fi mí sílẹ̀? Ṣé ti gbọ́? Kọ́ rọra fi mí sílẹ̀, kọ́ dẹ̀ gbàgbé mi. Mi ì fẹ́ bá wọn ní nǹkan kan papọ̀ mọ́. Èmi nìkan kọ́ ṣáà ní ọmọ tí wọ́n bí. I don't want to have anything to do with him again. That's just it, please.
Mo understand it. Do you understand? Mo understand it dáadáa. Everybody dẹ̀ sọ pé nǹkan tí dáadé ṣe ò dáa. Everybody ló condemn attitude wọn. Do you understand? But at the same time, bàbá èèyàn ni bàbá èèyàn á máa jẹ́. Ìyá èèyàn ni ìyá èèyàn á máa jẹ́. O ò ní right láti choose bàbá àbí ìyá. Ọlọ́run ló máa ń yàn fún yàn. Now listen. Ṣé mo pé àwọn àsìkò kan wà tí wọ́n náà ti wà kékeré tó jẹ́ pé wàá sick, bàbá yẹn máa sáré káàkiri, ọmọ mi gbúdọ̀ jẹun, ọmọ mi ò gbúdọ̀ ṣàìsàn, kò gbúdọ̀ kú, kò gbúdọ̀ ṣe nǹkan, bóyá ó convenient fún, bóyá kò convenient fún. Ìgbà míì wàá máa ké lóru, bàbá yẹn ò ní sùn, àgbé ẹ̀ mọ́ra. I'm double sure tá a bá wò dáadáa, àwọn ìgbà míì wà tí bàbá yẹn náà, tí wọ́n náà ti bàbá yẹn nú kékeré, but tó rò pé no, mi ṣáà níbi tí sí ọmọ mi lọ́wọ́ yẹn máa jẹ́. Lágbára lọ́wọ́ lọ́n, very soon wọn náà dàbí àmọ́. How will you feel? Ọmọ tó gbé sínú ẹ̀ fóṣù 9, tó tọ́, tó rè, tó wá dàgbà, tó wá ní ẹ o ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kan, mi lè dáríjì yẹn, I don't want to see you again. No, kò dáa. See, mo understand ẹ o. Mi ò support nǹkan tó ń ṣe. Everybody ló condemn actions wọn. But at the same time, no, wọ́n dáríjì wọn ni. A kì í ṣọlọ́run. Please, just try and understand me. Huh? I know it's very hard and very difficult to do, but you can still do it. Bàbá yẹn ni bàbá yẹn máa jẹ́. Hmm? Please.
Káwọ̀, mọ́mí, mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ wá sí.
Ó rẹ̀ mí gan jọmọ fọlọ́run.
Mami, ẹ má jẹ́ kó rẹ̀yìn rárá o. Tó bá jẹ́ wípé ẹ̀yin lẹ bí mi, ẹ máa bọ̀ kẹ́ wá jókòó. Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ṣé kò sí?
Kò sí kankan.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jókòó náà.
Ó ti jókòó.
Thank God. Ibi ìbáyìí ni dáàdì máa bá èmi àti yín. Bẹ́ẹ̀ tí dáàdì bá dé, ọ̀rọ̀ tó wà mo máa sọ fún yín.
Ọ̀rọ̀ wo ló wà? Kí ló gbọ́?
Kò sí kankan tẹ́ ń bò nínú ilé tó ṣókùnkùn sí mi. Gbogbo ẹ̀ làṣírí rẹ̀ ti tú sí mi lọ́wọ́ pátápátá. Pé tí dáàdì bá dé, a máa yanjú ẹ̀.
Ẹ kúlẹ̀ o.
Ẹ káàbọ̀. Dáàdì, ẹ̀yin náà ni mò ń dúró dè. Yes.
Mo lè ṣe kò sí.
Kò sí problem sir, ẹ wá jókòó sir.
Yà ń gbọ́.
Dáàdì, mọ́mi, ẹ má rò wípé ọmọ kékeré ni mí o. Mi ò kí ń sọ ọmọ kékeré rárá. Kò sí gbogbo nǹkan tó ń lọ nínú ilé tó ṣókùnkùn sí mi. Gbogbo àṣírí nǹkan tẹ́ ń bò pátá ló tú sí mi lọ́wọ́.
Ẹ Kúnlé, kí ni nǹkan àṣírí tó tú sí ẹ lọ́wọ́? Àmì tó ò lè pè mí bí dáàdi ẹ, kájọ wọ yàrá, kájọ sọ man to man.
Rárá o, ibi báyìí gangan gangan la ti máa yanjú ẹ̀.
Ibi gangan ni èwo làbúrò péré ẹni wọlé, àwa tá a jọ ń gbénu ilé yìí náà ṣáré, ibi látijọ́ máa sọ, àjọ máa dà sílẹ̀ la máa jọ tún ṣá.
Lẹ́nu bí ọjọ́ mẹ́ta, àwọn àkíyèsí mi nínú ilé yìí kò fẹ́ yé mi mọ́ rárá. Dáàdì àti jíjáde nídàjí, the same thing my mom, àwọn náà ti jíjáde. Mi ò rojú anybody nílẹ̀. Ẹ wo time táyì méjèèjì ń wọlé, this past 11. Kò sí jíjẹ, kò sí mímu nínú ilé mọ́ rárá rárá. Tí n bá béèrè oúnjẹ lọ́wọ́ Kàfáyà house girl, ó máa fẹ́ mi kó o ti da gbogbo oúnjẹ nù, òun ti dé oúnjẹ nù. Kí ló dé? Tíjà bá ń bẹ láàrin yín, dàdí, mọ́mì, ẹ parí ẹ̀ láàrin ara yín. Ṣé mi lẹ́ expect wá bá yín parí ìjà ni? Ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ sì máa mọ́kàn yín wálé náà. Please.
Kúnlé, mi ò mọ̀ pé nǹkan tó simple báyìí ni. I was thinking pé nǹkan tó really serious. You see, kò síjà láàrin èmi àti ìyàwó mi.
Years ládùúgbò yìí. Ah, kò sí no kankara ní gbogbo ẹ̀ mọ́ mọ́. Ẹ yà báyìí, ẹ yà báyìí, ẹ yà báyìí.
Ó ti yé mi, ó ti yé mi.
Ẹ pẹ̀lẹ́ sà.
Rárá o.
Ah, ó ga. Ẹ pẹ̀lẹ́ sà. Ah. Kò sóhun tó lè tí kì í dẹ̀. Ìgbẹ̀yìn á dára mo róye o. Kò sóhun tó lè tí kì í dẹ̀.
Àwọn ọmọ mi kọ́.
Àwọn wà dáadáa.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́.
Olúwa ṣe, Ọlọ́run tọ́jú wa.
Ẹ ṣé, ẹ ṣé.
Kódà ẹgbàá mi tó bá fẹ́ yẹ̀ ẹ́ lẹ́ẹ̀bá, Ọlọ́run á sì ṣiṣẹ́ ìyanu rẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ẹ ṣé.
Ah, kábíyèsí Ọlọ́run.
Olúwa ṣeun.
Ah, Olúwa ṣe, alágbára lọ́lọ́run.
Mo dẹ̀ ti ṣe wàhálà. Mo ti wá gbogbo àdúgbò yìí káàkiri tí mo wá bí tí ọjà yìí wà.
Ah, àbẹ́ẹ̀rí Ọlọ́run. Ọlọ́run kàn fẹ́ kébì àti yín ríra ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ tó ṣẹlẹ̀ sà. Ẹ dúró náà, ẹ dúró náà sà, ẹ dúró, ẹ dúró. Ẹ má bínú, ẹ dúró dáadé.
Ok.
Ẹ jọ, ibo lẹ́lẹ́ ń lọ yẹn náà?
Ọjà ìṣẹ̀báyé ni. Ọjà ìṣẹ̀báyé. Ibẹ̀ mò ń lọ. Arákùnrin, akínlódé arákùnrin, ẹ mú mi débẹ̀ mọ́ ni.
Ẹ jọ, ibo lẹ́lẹ́ ń lọ lẹ́rọ?
Alójà ìṣẹ̀ǹbáyé bẹ́ẹ̀ ni.
Ọjà ìṣẹ̀mbáyé.
Arákùnrin, tèmi bá mi. Arákùnrin. Yéé.
Ìwọ wà. Ta ni ó ṣe onídùúró fún?
Ọmọlọlá jẹ́ ní fújà ni.
Ọmọlọlá ajẹnifújà gbàjẹ́.
Onídùúró rẹ̀
Bàbá, ẹ ní bínú ni, mi ò rí onídùúró mú wá.
Ò rí onídùúró mú wá.
Mi ò rí onídùúró mú wá.
Ìyìn sì ní bínú. Kò yẹ ń bínú.
Bàbá, ṣe mọ̀ pé mi ò kì í ṣe bẹ́ẹ̀, àtijọ́ náà mo ti mú onídùúró wá.
Ò rí onídùúró mú wá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọgbọ́n ti lékè ọgbọ́n ẹ ni o. Ìpayín kékeré wá bẹ̀rẹ̀ fún ọ báyìí.
Ah bàbá, ẹ má jò rí bẹ́ẹ̀.
Àkúfà ó ti bẹ̀rẹ̀ fún ọ báyìí.
Ah bàbá, ẹ má jò rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Àìríná àìrílò ó bẹ̀rẹ̀ sí ní filé tiẹ̀ ṣe bùgbé o.
Ah yé bàbá, ẹ má jò rí bẹ́ẹ̀, ẹ má jò rí bẹ́ẹ̀ bàbá.
Ah! Ó sì wá. Ó yá, sánmọ́ mi.
Kí n súnmọ́ yín.
Sánmọ́ mi. Sánmọ́ mi.
Bàbá, mo ti súnmọ́.
Ó yá, bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀.
Kí n bẹ̀rẹ̀.
Ẹ bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀.
Bàbá, mo ti bẹ̀rẹ̀.
Wò. Yé! Yé! Bàbá yé! Kò róní dúró. Kọ̀rẹ́ ni tẹ̀lé. Ó sì wá. Ìwọ wá. Àní ọ wá. Ẹ ò wá.
Kí ni nǹkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan-an, ìwọ ọmọkùnrin yìí? Wọ́n ní kó o dẹ̀yìn lẹ́yìn olówó láyé mọ̀, o ò dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Kí ni nǹkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan-an? Ah, kí ló dé gan-an? Ah, ṣé o fẹ́ pa mí ni? Ṣé o fẹ́ mú kó àìmọ̀dí wọlé wá bá mi ni? Ẹ́ kí ṣé wọ́n bí sọ́ọ̀lù mẹ́ja ni? Tó o ṣe ràn kankankankankan pé ìwọ àtọ olówó láyé mọ̀ yìí ṣáá ni. Kí ni nǹkan tẹ̀ ń bò? Ẹ́ o ò lè pa mí o, o ò lè pa mí o, ò lè pa mí jáyé. Kí ni nǹkan tó wà nídìí ẹ̀ gan? Ah, kí ló dé? Ah ah.
Ṣé torí ẹ̀ náà ló fi kó àbàrà bò mí bẹ́yẹn?
Mi ò lu ọmọ jí ọ ni o.
Bí wọ́n ṣe gbá mi tẹ́mi bá gbọ́ bẹ́ẹ̀, ṣé kò ní dáràn jẹ?
Eyín ọ̀pọ̀ síbù.
Ọmọ ṣe o, à ń gba òròmọdìẹ lọ́wọ́ òkú, ó ní wọn jẹ́ kó wọn lọ àtàn láti lọ jẹun. Kọ́ mọ́ bá àkókò àìmọ̀dé mo fi ń tẹ̀lé olówó láyé mọ̀ kiri.
Eyín odó di o, èmi ò lè kúkú àìmọ̀dí. Ntọ́ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, o ní kó tú o. Túṣu dé ìsàlẹ̀ kòkò.
Well, it's alright.
Ká mọ nǹkan tẹ́ ń bò.
Ó dùn mí pé o ò tí ì lọ rí bàbá. Mo sure pé o ò lọ rí bàbá. Tó bá lọ rí wọn á ti ṣe àlàyé fún ẹ wípé for now, àtẹ̀mí àti ẹ á ti gun gíré kọjá ìwé. In fact, n ta ní láti máa ṣẹ̀ṣẹ̀ ni pé ká máa gbàdúrà fún olówó láyé mọ̀ kí nǹkan má ṣe é, because tí nǹkan bá ṣe, àwa méjèèjì ní nǹkan máa ṣe. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
So ìwà àti olówó láyé mọ̀, ẹjọ́ ṣoògùn owó ni àbí? Àṣírí yín ti tú. Nǹkan tẹ́mi kàn wá fẹ́ sọ fún ẹ ni wípé èmi ò ní kúkú àìmọ̀dí o. Ṣé o ti gbọ́? O èmi ò ní kúkú àìmọ̀dí, orí mi ò dẹ̀ ní gbàbọ̀dẹ̀. Gbogbo ń tẹ́ ẹ ṣe pátápátá pátápátá báyìí, òun làṣírí yẹn dẹ̀ ti tú. Àṣírí yín ti tú. Ẹ̀yin ìka ẹ̀dá yìí.
Ọ̀rọ̀ rẹ pèsè jẹ́. Tí n bá fún ọ lésì, ó sọkún tí lè fi mọ́ ni.
Kò sẹ́sì tó fẹ́ fún mi ju pé kó o sọ ohun tó wà nídìí ọ̀rọ̀ lọ. Kò sẹ́sì kankan tó fẹ́ fún mi o.
And you can jump to a conclusion then. Jump to a conclusion.
Mo ti ní conclusion yẹn already tẹ́lẹ̀.
Then why?
Nítorí pàṣírí yín ti tú.
And then what?
Mo fẹ́ kó o sọ ni.
Then what?
Torí mo mọ̀ pé ò ní sọ.
Then what's the palava? What's the palava?
Ṣùgbọ́n ikú tẹ̀ ń mú tẹ̀ ń lé kiri yẹn kò ní dọ́dọ̀ tèmi torí tèmi ò ní gbàbọ̀dẹ̀.
Ọwọ́ akúṣe ẹnu kì í mọ́ wà nù ilé ìmọ̀ ni. Torí ò lè gbẹ̀mí mi, èmi mo mọ tí mò ń rí.
Ah, ah, ó ga o, ewúlẹ̀ wá já sùn mọ́jú ń lé sí ajímọ́lẹ̀ ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ mi ti dàbí ẹni tó finá sí ilé òrùlé sùn ni. Kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe fẹ́ sùn gbádùn. Bàbá, ayé ń bẹ nínú ayé. Mo ṣẹ̀ṣẹ̀ gbà ní. Bàbá, mo fojú rí ìyá mi. Mo fojú mi méjèèjì mo fi rí ìyá mi.
Sọọba ní gbólóhùn, kí ló pè lọ́nà àbáyọ? Bó ló ti ní àrìn?
Bàbá, ọgbẹnu tán, ọgbẹnu tán, àbí?
Ẹ bàbá, ọ̀rọ̀ yẹn gan ò fẹ́ lójútùú mọ́. Nígbà tí ìyá mi tẹnu bọ ọ̀rọ̀, bàbá, àánú abiyamọ ṣe mí. Bàbá, ìyá mi jẹ́ kó yé mi wípé Fọlákẹ́ ọmọ mi, ó ti rí ẹni tó gbà sílẹ̀ nínú ọjà tá a dé mọ́. Bàbá ọkọ rẹ̀ ti tú sílẹ̀ nínú ọjà tá a dé sí. Bàbá, gbogbo ẹ̀ ò tiẹ̀ wá yé mi. Ó ti tú sílẹ̀. Wọ́n dẹ̀ ní bàbá, tí èmi bá ti rí èèyàn láàrin ọjọ́ 8 sí ìgbà tí ọjà mi máa ṣẹlẹ̀, gbogbo ohun tí mo kó jọ bí ọrọ̀ yóò dọ̀bálẹ̀ lójú mi ni.
Olórí ayé mọ̀, olórí ayé mọ̀.
Bàbá.
Kí ni ọ̀nà àbáyọ? Ṣé wo béèrè ní?
Gbọ́ sẹ́ ìbéèrè ni àbí gbogbo ọjọ́ ìtẹ̀ ń ròyìn ti pọ̀ jù sẹ́ ìbéèrè.
Ẹ bàbá, bàbá, wọ́n ní ìyàwó mi ní ọ̀nà àbáyọ.
Padà níbo ó dòjì ó dèwọ̀ níbo ni ìṣẹ̀dí èmi Àdùkẹ́ kọ̀, ẹlẹ́dàá mi ti kọ̀. Ah, ìyẹn ìwọ wọ́n ní kó lọ mú ẹni tó máa fi replace owó ẹ̀ wá, ó wá ní èmi ló kàn. Ó dòdì orí tèmi kọ̀ níwọ̀n ìgbà tí orí ọmọ mi ti kọ̀, orí gbogbo wa ti kọ̀. Tó bá jẹ́ mi ni wọ́n ní wàá wá padà lọ bá ìyálà ìyá ẹ̀yẹn tó ń sọ̀sọ́kùsọ lẹ́nu yẹn, wàá ní kó bẹ́ẹ̀ ni. Tó bá tún ṣe hàǹbí tó wà yìí tí ń bá da ìgbàdúbò ẹ̀ ò ní ríran mọ́. Wàá ní kó tún padà sáyé kó tún wá máa bẹ́ẹ̀ replace owó ẹ̀ lọ. Ìwọ ìka burúkú aláìní tìjú àgbàyàgbà òṣì, tó o bá jẹ́ olówó láyé mọ̀mọ́ jẹ́ òtò ṣí ẹ láyé mọ̀ kó mọ nǹkan tó ń jẹ́ kó kúkú jorúkọ tí fádà ẹ̀ sọ ẹ̀. What is papa? Mo wí náà, ah, ọmọ Yíbò, ọmọ Yíbò never carry last. Ibi tí ọmọ Yíbò bá ti ń rí jẹ báwo máa ṣe wọ̀n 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 síbẹ̀ ni, torí pé o ti rí pé òun ni òfin ṣe ATM ẹ, ìwọ náà tún ṣe ń parapọ̀ lẹ́jọ́ ń ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Ṣé bí wọn náà bímọ obìnrin? Ṣé bẹ́ẹ̀ jọ ń jọ owó yìí ni? Ìwọ gbọ́dọ̀ fọmọ tiẹ̀ sílẹ̀ kẹfì replace ẹ̀. Ó lè Mr. Ananga wo àbọ̀ abánitẹ̀yìn méjèèjì. Ẹ pẹ̀lẹ́ o, babaláwo tó yanrantí lójú ara yín. Ọmọ yín ló mú mi wá síbí. Èmi ò mọ̀ pé ìkà ni yín. Ẹ̀yin ò ṣe mọ́mọ yín obìnrin kẹ́ni kọ́ fi replace ẹ̀ torí pé ọmọ yín náà ń jẹ́ ń bẹ̀. Ẹ̀yin fẹ́ pẹ́nu mọ́ ṣe ẹnìkan pọ́ ọmọ agogo lẹ́nu kílẹ̀ mí. Wo bàbá òṣì yìí káyà aṣọ ara yín tẹ́ bá lẹ máa rí tèmi mú, ọmọ yín ló máa forí ko lágbára Ọlọ́run.
Panu máa bo ìjábọ̀ omi, panu máa bàfẹ́ ìjábàfẹ́ ó lè fọ̀ wọ́n. Ọ̀rọ̀ ọ̀hún inú ẹlẹ́dẹ̀ ní gbé. Ọ̀rọ̀ tí ń bá dùn jí mèrè ọjọ́ tó bá fojú kan alápẹ̀rẹ̀ ní túká. Bẹ́ẹ̀ bá ti rú mi gbàgbé ilé tó fẹ́ jó rẹ̀. Bẹ́ẹ̀ tó bá rí omi yóò gbàgbé ariwo fẹ́ pa. Wòmí bó lẹ ti á rìn irú ẹ̀yìn èèyàn wo rèé, bó ló ti dé àyè.
Èmi kọ́ sọ̀sọ̀
Frederick, mo ṣe máa sọ fún un nígbà tí mo mú un tó tá à ń bọ̀ wá ṣe.
Ah, chairman, chairman, ẹ sì mú bẹ́ẹ̀ máa wo ẹjọ́ bí wọ́n máa wo.
Ọ̀rẹ́ mi ó tọpasẹ̀ mi ni, kì í ṣe pé mo lanu sọ fún un pé à ń bọ̀ ń bí i ṣe wá báwo jẹ́.
Ẹ bàbá mi, nǹkan dé dúró yìí, kí la ṣe báyìí o?
Kò í ṣe kò ṣàìṣe o, ìyàwó rẹ̀ òun náà láwàá lò. Ẹ̀yin
Bàbá, pẹ̀lú bí sí à ń wúwà yìí, ṣẹlẹ̀ ó gbójú bọ̀rọ̀ báyìí.
ẹ̀yin ẹ fi yún lẹ̀, ìwọ́de iṣẹ́ wa ń bẹ lọ́wọ́ rẹ̀.
Chairman, sẹ́yìn gbọ́, wọ́n ní iṣẹ́ ọmọ lọ́wọ́ yín báyìí.
Olè rẹ tó bọ́ sẹ́ǹkùnlé ọba pì í rẹ̀ kẹ̀ẹ̀kan, ọ wà padà lọ sí ọjà ìṣẹ̀ǹbáyé.
Ṣe bẹ́ẹ̀ má bẹ́ẹ̀ ṣe níbẹ̀. Ọmọ bẹ́ẹ̀.
Ó rè bu yẹ̀pẹ̀ ẹbẹ̀ wá, èmi ọ̀ wá mú nǹkan kan mú nǹkan kan mú nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ ń bá wa parí iṣẹ́ òun, ìyín ò lọ́ọ́ dà lẹ́nu ilé rẹ̀, ìyín ò níyàwó rẹ̀ ọ́ tẹ̀ kọjá lọ́ba tán.
Chairman, ṣe ti gbọ́? Kí ni ò ní jẹ́ kí bí sẹ́yìn fọ́dọ̀ po.
Bẹ́ẹ̀ni.
Bá mi, àní nǹkan tí ò yé mi sẹ́ ní patí tí mo lá lọ ṣe ní ilé àwọn àna mi yẹn, bí mo ṣe rí ìyá ìyàwó mi, ojú mi ń ṣe bákan, ara ń sọ̀rọ̀ fún mi, àmọ́ kò yé mi dáadáa. Wọ́n á tẹ́jú mọ́ wọn, mo wò, mo ṣe rá mi níwájú orí ẹni.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Olóòótọ́ ayé òpìtàn lẹ́fẹ̀ẹ́. Ọ̀kànràn méjèèjì àbìdí jàǹwówó jàǹwówó.
Fádàrè, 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 etí ẹ̀ mélòó kí ló fi gbọ́? Mo fà ọ́ létí báyìí. Àmì tó rí níwájú ìyá ìyàwó rẹ̀ wọ́n ti fi jìrọ̀ o sínú ọjà. Sọ ọjà tí mo ti yọ ìyàwó rẹ̀ òní ẹ fi pààrọ̀ ọbẹ̀. Sọ wá rí bí ọ̀rọ̀ dídúró yìí. Bẹ́lẹ́bọ̀ ò pé ní àṣefín rẹ̀ ọ̀yẹ́ ní ọ̀rọ̀ tí ọba sùn ṣoṣo ní sojú. Àdúrà fún tá ń pè ọtí ọgbà kùmọ̀ ògùn sátàrí àti sèmọ tá ń pè ọ tá ń pè ọ lórúkọ tá a pè jà ó tó gẹ kọjá wọ bẹ èyí ọkàn wá o torí ẹni tọmọràn ń sá, èèyàn tí ọmọràn ń bẹ̀rù, ẹ̀rẹ̀kẹ̀dúgbẹ̀ lọ́ràn, ẹkùn ẹlẹ́kẹrú, ẹrù ẹlẹ́rù ò ní di tí a o.
Bá mi, ṣe bí ẹ̀yin náà lẹ máa sọ fún mi pé ọmọ akin ni mí, pé mi ò gbọdọ̀ ṣojo.
Aṣojo wà yìí jẹ́ aṣojo wo ọrùn ẹrù ẹlẹ́rù ò ní di tí a. Èmi mọ́mọ́ tí mo rí tí mo fi sọ fún ọ pé jẹ́ àfilẹ̀ bá wọn. Nǹkan kí ẹsẹ̀ ràgó kí jèpá ni abìta parapara béèyàn bá dára lé ara òwòlúwa ẹ̀.
Ṣé kò wá kàn wá ni?
Mo ló ti kà á.
Bá mi, tí n bá nífẹ̀ẹ́ ìyàwó mi, mi ò lè rí ìyá nínú ìṣòro kí n ní kò kàn mí o. Kò wá ní ṣeé ṣe kí kó ló di yín wà nínú ìṣòro kan báyìí kí ìyàwó mi ní kò kàn òun. Bá mi, n tó bá ti wá dé bójú ìyàwó mi, bàbá, ó ti dé bá mọ tèmi náà bákan náà.
Olórí ẹgbẹ́ yìí rebi bọ̀rọ̀ kìíní ìrájò. Ǹjẹ́ bí mo bá rájò tí n ò bá sí nílé, ta ni ó wọlé mi dèmí? Ọmọ ẹni ní wọlé ẹni deni. Adúbáfẹ́lẹ́ kò tí so lórí ẹgbẹ́ lálẹ́dẹ̀ ọ̀run. Mo mú kó sùn, mo mú kó sùn gèlè mi ẹgbẹ̀je. Mo mú kó sùn, mo mú kó sùn gèlè mi ẹgbẹ̀fà. Mo mú kó sùn, mo mú kó sùn gèlè mi ẹgbẹ̀ndínlógún ni mo mú kó sùn fún lórí ẹgbẹ́. Fàdàrè kò burú.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ò fẹ́ yé mi mọ́ rárá rárá rárá. Àti ẹ̀rọ̀jú dádì nílẹ̀ mọ́ rárá rárá. Mọ́mì gan-an ọ̀rọ̀ wọn kò yé mi mọ́ nínú ilé yìí. Tí mo bá bá mọ́mì sọ̀rọ̀, immediately ni mọ́mì á ti gbàgbé gbogbo nǹkan tí mo bá wọn sọ. Wọn ò dẹ̀ kí ń ṣe bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ o. Wọ́n ti wá gbé gbogbo ọ̀rọ̀ wedding mi, wọ́n ti gbé ti sójú kan. Débi wípé àwọn fámílì ìyàwó mi gan-an, ojú tí wọ́n fi ń wò mí sìn bí ẹni tí ò serious rárá, tí ò ní kan ṣe ni. Ìwọ Ọlọ́run wá kọ́ mi mọ́ ṣe nínú ilé yìí o.
Sanga abèsodùrùkú ó dín bábá wòrò òrìṣà, ó lóun ò lórókún ẹjọ́, ó nítorí pé bẹ́jọ́ wọn bá ti dẹjọ́ tán lórókún wọn di tọba mákin. Kánnakánná ni mímọ dẹyà àlúwọ̀ ọ̀wọ̀ọ̀wọ̀ ẹ̀yà àdọ́wọ̀ mi ọ̀wọ̀. Kúnlé, ìwọ nìkan ni ọ̀rọ̀ yìí ṣókùnkùn sí. Sóyè ọ, Yorùbá sì bọ̀ wọ́n nílẹ̀ tí ò tójú ẹni sú, òkùnkùn rẹ̀ ṣòro rìn. Nípa àdí èyí, mo fẹ́ kó o farabalẹ̀ dáadáa. Ọgbọ́n.
Ah, ṣẹ̀rí, tó bá jẹ́ pé èmi mọ̀ pé torí daddy ni ẹ ṣe ní ká máa bọ̀ mí bá. Èmi ò má bá ti dààmú ara mi wá síbi. Daddy, kí ni nǹkan tèmi àti mummy ṣe fún yín tẹ́ fi ṣàdúrà aburú yẹn sí wa? Ah, ẹ wò, èmi ò rò pé má lè.
Darling, Bàbá mi ń gbìyànjú láti ṣe mí náà nìyẹn. Wọ́n fẹ́ tọ́ láti jẹ́ kí ọ̀rọ̀ yìí kó yé gbogbo wa dáadáa. Bó kàn ṣe ń rò pé bí a ò mọ everything, àwọn nǹkan kan tún wà tí ò tí yẹ náà tó wà lẹ́yìn. Tẹ̀tẹ̀ bẹ́tà. Àbúrò ẹ̀ ni kò mọ nǹkan kan pa ọ̀rọ̀ inú òkùnkùn ló wà. Jọ ṣàkójẹ́ kí wọ́n ṣàlàyé fún kálukú ká bàa lè mọ ibi tó kù sí, ká dẹ̀ mọ way forward. Jọ tó lọ. Just take it easy. Eh? My darling, I love you, okay? Just take it easy. Daddy.
Ọ̀kàrìláì Fọlákẹ́ sọ gbọ́. Ifá ní òfún kan ọlọ́kànràn kan báyọ̀ ọba burú fún ni rí, a kì í mọ iye ewé ń jíjá. Adébáfọ̀rúnmìlà wọ́n ní tó bá burú fún ọmọ rẹ̀ níbẹ̀rẹ̀ kí bàbá orúbọ kó lè bá a máa dùn fún wọn nígbẹ̀yìn. Ǹjẹ́ ta ni ọmọ pàdùn ní ọgbẹ̀yìn ewúro kádùn ó lè bá àgbẹ̀yìn ọ̀rọ̀ wa nínú ẹbí? Òun ní irú ìpàdé tá a ní. Sọgbọ́n Fọlákẹ́, bí Fádàrẹ ti wí ní kó o ṣe o, kó o ṣe sùúrù.
Bàbá, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí kò yé mi. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Daddy, kí ló ń ṣẹlẹ̀?
Wòmí, abiyamọ okú ọ̀rọ̀, gbogbo ẹ̀bí tẹ́ fẹ́ máa dá bàbá yín kò rí bẹ́ẹ̀. Àkọ́kọ́, k'Olódùmarè má jẹ́ á jìyà ìmọ̀dí. Sọ̀rọ̀ mi yé yín, èèyàn bẹ́ẹ̀. Bàbá yín tẹ̀ ń wò yìí kò yóò náà, orí tiẹ̀ ló ní orí bẹ́ẹ̀. Ẹ̀yìn abiyamọ okú ọ̀rọ̀ ọmọ, abiyamọ abọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Ìyá tó bí bàbá yín olówó láyé mọ̀ yìí ó nírú tútọ́pa. Bàbá yín gangan tẹ̀ ń wò yìí, bóun náà ṣe já sínú wàhálà àti ìdààmú yìí, orí tiẹ̀ ló pé kó rí bẹ́ẹ̀. Kò mọ́, kò nínú burúkú sí yín. Ìyá rẹ̀ náà sì rèé, àgbọ́dọ̀ bu. Ẹ̀yin olówó láyé mọ̀, ọ̀rọ̀ ló débẹ̀ báyìí o. Ọ̀rọ̀ débi ológun gbé sàá na ọ̀rọ̀ yìí níbẹ̀ fún àwọn ọmọ rẹ̀ kó lè bá yé wọn dáadáa.
Bàbá, ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Àgbà yín á dalẹ̀.
Àwíṣẹ.
Fọlákẹ́, Fádàrẹ, Kúnlé, ẹ foríjì mi. Ọ̀rọ̀ yìí ò ń ṣẹjọ́ mi. Ohun tó mérè wọn ló mú gbẹ̀gìrì ṣan. Kì í ṣẹjọ́ mi. Bọ́rọ̀ ṣe lọ nìyí.
Dùndú elépo rèé o, ẹ̀rà dùndú o, dùndú elépo rèé, dùndú elépo rèé o, ẹ̀rà dùndú.
Ẹ arábìnrin, ó tí ì rí ẹnì kankan bọ́ ra ọjà rẹ yìí?
Mi ò rí bàbá,
Ó tí ì rí yẹn ra?
mi ò tí ì rí.
Òní ni ó di ọjọ́ kèló?
Ọjọ́ kẹrin.
Ọjọ́ kẹrin.
Ọjọ́ kẹrin ni.
Ìwọ ọmọ pé ẹni tó bá ti wá ná ọjà pàtẹ́pàtẹ́ tí ò bá rẹ́ni rajà lérí ẹ̀, ìparẹ́ mọ́nú ọjà yìí ni.
Ẹ má jẹ́ n parẹ́ bàbá mi láì ṣe pé Yẹ́sù lé lórí, ẹ ṣàánú mi.
Tó bá fi lè di ọ̀la tó ò rí ẹni ra ọjà, ó ti parẹ́ mọ́jà yìí ni o.
Ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ ṣàánú mi.
Àtúbọ̀tán àtojúbọ̀ agbára náà ni agbára wíwá yìí ni. Ẹ mọ̀ pé àfọwọ́bà fi sílẹ̀ ni, èmi nìkan ló yẹ kó kù, ṣùgbọ́n agbára tí ẹ̀yin ọmọ adarí ehoro ń wá òun ni ọ̀jẹ́. Ṣebí tọ́jà bá ti tú, pàtẹ́pàtẹ́ ló máa kù. Bí ti ń wọ̀ yìí, àfírá àfírá.
Bàbá, mo ti gbọ́. Dùndú ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ o.
Sì dá kóun náà wá gbá báyìí kó sì wá fi bẹ́ẹ̀ rámọ́nú ọjà yìí. Ta lọ́tọ́ kan bẹ́ẹ̀? Ìwọ wá ń tiẹ̀. Onídùúró tiẹ̀ ń kọ́?
Wọn wá, àmọ́ bàbá tèmi Adésáré Adégbàgì ló kọ wọn.
Adésáré Adégbàgì ní bàbá tiẹ̀ ń jẹ́.
Adégbàgì.
Kọ̀ wá. Ọ wàá gbé ewé mi nígbà tí yẹn gbégi, ọ wàá sá eré jáde fílà tiẹ̀ bá ọ. Ó rí onídùúró tiẹ̀, ó ti gbági,
Ẹ má jẹ́ ń gbàgì ayé yín.
ó ti gbági.
Ẹ̀jẹ̀ kan àkàrà rèé.
Alákàrà.
Ó ọkọ mi,
Mo fẹ́ ra àkàrà.
mélòó?
Mẹ́fà.
Ó ṣe mú jèrè. Ó sí ọkọ mi.
Ọ̀sẹ̀ o. Ẹ̀ràn kẹjẹ kọ́.
Daddy, adẹ̀jọ́ ń gbénú ilé láti jọ ẹ̀dẹ̀ ń ṣerú kan báyìí. Ẹ̀ẹ́dẹ̀ bá mi sọ anything, ẹ̀ jẹ́ kí n mọ̀ kankan. No wonder. Ààrẹ tó dàbà ó jìnnà sí mi púpọ̀.
Ọkọ mi, ẹ ó jèrè, báńkà mo bí ẹ o, ní ọkọ mi, ẹ jèrè, ọmọ ọlá. Kò sí tí fi ṣe èèyàn. Èkìsà tí a náà ló gbà rí. Èkìsà ló gbà rí o. Ọlákúnlé, ọlọ́wọ́ ṣàánú rẹ̀, ìwà lè àṣàlẹ̀ jẹjẹ. Èmi ọwá òǹbúlọ́ọ̀fù mi nu tẹ́ ń bọ̀ gbọ̀ wá dé àyìn tẹ́ ẹ dé sẹ́kọ́nà lọ ṣẹ̀ṣẹ̀ wà mọ́wọ́ ló fi ń ráǹbù ọrùn rẹ̀ kórìí mi ò lè máa wú.
Grandma, ẹ̀yin rẹ̀ la fi jọ grandma.
Èmi náà mọ̀ jayé, èkìsà tèmi náà ló gbà rí o. Mo jayé ní ayé ìgbà tá ń jayé lókè mọ̀pọ̀. Èmi ló bí àkọ́kọ́ tó kọ́ gbà wọ́ọ̀dù nígbà náà. Lákúnlé yóò dáa fún ọ, ó làlúbàríkà. Ọmọbìnrin tí mo rí ọ gbọ́dọ̀ filẹ̀ o. Èyí mọ ọkọ ọmọ kó tó má lè rẹ o. Mo ti mọ ilé yìí, ó tọ́ ni.
Grandma, ṣé máa sọ pé ẹ̀ mọ́ ni? Ọmọ tá à ń ṣe preparation wedding wálé lórí náà nìyẹn. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa rí náà.
Òwò èrè ni ó jẹ́ fún wa. Mo ní ṣàlàyé fún ọ ni. N ò fojú mi bẹ́ẹ̀ bọ́mọ ṣe rí lọ́mọ yìí rí. N fojú mi.
Grandma, kí lẹ̀ ń jẹ́ tẹ́ tó ń yọ̀ kí gbogbo ẹ̀ tó ń ṣe lára báyìí?
Ọkọ mi ọlá yín náà ni o.
Daddy mi ń try.
Bàbá rẹ kọ́mọ́ tìráì, èmi mà ní èmi ní màá ń sìn kò ní tíráì.
Ẹ̀yin ọmọ adarí hunrun, ṣé ọ̀run ọrọ̀ àti ìlépa yín gan kò ti máa wọ ayé lọ́rùn báyìí? Abájọ tí ayé fún rẹ̀ gan fi pín yẹlẹyẹlẹ fún yín. Nǹkan ẹyọ kan péré ni ló sọnù ní ayé gbogbo yín o. Àìnítẹ́lọ́rùn. Ayé tí ó jẹ́ wípé kòríkòsùn rẹ̀ gan ni kòtókòtó. Kí wàá lẹ̀ lè gba kádàrá sí o. Àìgbà kádàrá yín gan ni ló jẹ́ wá padà gba kodoro báyìí. Ẹ tún bá mi wo àwọn onítẹ̀síwájú ayé. Ìwọ wá. Ta ni o ṣe onídùúró fún?
Ọmọ mi ni Àlàrí ọ̀kìn ọmọ Agùnlóyè, ọmọ àṣewọ́ tán kó mójúlé kokoko.
Àlàrí ọ̀kín ọmọ Agùnlóyè. Ìwọ ló ṣe wọ́n tán lójúlé kókó. Gbàjẹ́. Ìwọ wá. Ta ni o ṣe onídùúró fún?
Ọlákúnlé ọmọ Àjàgbé.
Ọlákúnlé ọmọ Àjàgbé. Ọlákúnlé ọmọ Àjàgbé.
Bàbá o.
Gbàjẹ́.
Kúnlé, ṣe o tí lè bínú délẹ̀ because n tó wà lẹ́yìn ọ̀fà ojú òjì lọ. Ṣáà farabalẹ̀ kí daddy land. Mami.
Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rẹ olóore bi bàbá dé kèsè kórì rẹ̀ náà lọ́ọ́ padà sí. Ẹ wò mí o, ṣe é rí gbogbo ìta àti sọ yìí, sọ̀rọ̀ mi yé yín, ọ̀nà àbáyọ wá wà o. Olówó láyé mọ̀, ọ̀nà àbáyọ wà, ọ̀nà àbáyọ tó wà rí o. Ọ wà bẹ̀rẹ̀ sí ní máa lo ìgbé ayé ìjímìjí, bíi ká máa lo ìgbé ayé àtijọ́, ká máa wọṣọ aṣọ ṣẹ̀ǹbáyé.
Bíi kíjìpá àbìta pàrà aṣọ tí gbà ti kú lórí ẹ̀, àwọn nǹkan àlòkù bí àtúntà tọrọ gbọ́dọ̀ ṣe bí olówó pa. Ìdí ni pé ìjáde rẹ̀ ò gbọ́dọ̀ máa jọ tó lówó. Sọ̀rọ̀ mi yọ tọ́jẹ́ pé tí ẹ bá rí ọba ibì kan máa wọ sányán sányán jọ ní o tígbà ti lọ lórí ẹ̀, àwọn òfì, àwọn àrán jọ̀hún sọmọ, àwọn àrán jọ̀hún àtàwọn alágbà jọ̀hún bí ọkọ̀ àlòkù ọ̀gá àtúntà tọ́jẹ́ pé bí wọ́n bá rí eléyìí wọn ò ní sọ pé lówó ni. Gbogbo ètò bá kù kódà ọ gbọ́dọ̀ fowó rẹ ra nǹkan tí wọ́n máa rí báyìí tí wọ́n máa wí pé a olówó rí. Orí sórí ọ̀rọ̀ tó wà ń bẹ̀ tá a fẹ́ yanjú yìí, tó o bá lè ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ pààrí yanjú, a n tó lè ran àtìrandíran ni o. Ẹ̀gà tá a sun ọpọ́n yẹ ẹ́.
Bàbá, ṣé àwọn aṣọ materials?
Ẹ tí ẹ gbọ́ kọ́ iṣẹ́ rẹ̀ ọgbọ́dọ̀ jọ tó lówó bí olòṣì èèyàn. Torí bẹ́ẹ̀ báyìí ṣe bẹ́ẹ̀, ṣé ń gbọ́ mi láyé mọ̀, bẹ́ẹ̀ báyìí ṣe bẹ́ẹ̀ tó lògbèsí ayé olòṣì. Ọ̀nà àbáyọ kan tó tiẹ̀ wá nú.
Nlé ìráyè mi lóde. Olówó láyé mọ́, Olúwa tèmi dọ̀wọ́ rẹ̀. Gbogbo làlà ẹ̀dá nítorí owó ni. Jẹ́ ká yé mi dùn, kémi sì lè jẹ́ nìyàn. Kò sí fọ̀nà mi, má jẹ́ kí n lọ lófo. Tarara, tarararararararan, taran, tararan, taran, taran.
Ẹ̀yin àti bàbá ìjọ wọ stúdíò kan ni.
Ah, bí mi ṣe ń jẹ ayé tèmi nìyẹn. My dear, fi rẹ lọ́kàn balẹ̀. Ibi táyé bá ti bá ni láti ń jẹ́. Tójò bá ń pani a máa ń tó ara. Ẹ ó ti bá tèmi dé bá mi nìyẹn. Á jẹ́ kí n múnú mi dùn.
Inú mi dùn bí mo ṣe bá yín. In fact, ṣé mo sọ fún yín pé daddy understand, but understanding tèmi tó wá wò ó tún wọ́n tó wá impress me, it's like pé wọ́n tún ju tèmi expect lọ.
Bọ́rọ̀ mi tọ̀rọ̀ mi gbà nìyẹn. Ṣé màá fi rònú para mi ni?
Ṣé lèmi ti rò pé ká lọ bá àwọn fámìlì gbogbo kán wá bá mi bá yín sọ̀rọ̀, kẹ́ má lọ fi ìrònú ṣera yín léṣe pẹ̀lú gbogbo nǹkan ní kẹ̀dẹ̀ máa wọ̀ yìí, torí kò tiẹ̀ yé mi báyìí, èmi ò gbọ́rú eléyìí rí o.
My dear, fi rẹ lọ́kàn balẹ̀. Ó nílò láti pẹ́ nìkan kan lé mi lórí. Ah, ó ti ṣẹlẹ̀ sáwọn kan rí tó ti dẹni lẹ́lẹ̀. Ah, ah, ọ̀pọ̀lọpọ̀ gan-an ló ti ṣe irú tí mo ṣe yìí tó ti dẹ́kun ti ya wèrè. Ṣe bí mi sì wà láyé tẹ́mi bá sì ń bẹ ìrètí ń bẹ.
Èmi ò tiẹ̀ lè rí yín bá wí ná, torí gbogbo alamọ̀ pé n tó ṣẹlẹ̀ kì í ṣe ẹ̀yin lẹ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kódà ẹ̀ mọ̀ gbà yẹn, ẹ̀yin náà mọ̀ ọrú ojú gangan tí mo máa ń gbé sí yín nínú ilé o, pẹ́ ìrojú mi ńlẹ̀ rárá ṣe lè mérò pé ẹ̀yin lẹ ṣe ni. Ńgbà tá a dẹ̀ tí mo tọ̀rọ̀ yìí tán, ẹ wá gbọ́, ṣé kìí ṣe pé wọ́n á tún ní ẹ pẹ́pẹ́sẹ́ o, oúnjẹ àtijọ́ ni ká máa sè fún yín o, bíi ká máa fi àwọn bíi gbá gbé oúnjẹ fún yín àbí?
Daddy mi ò lè máa jẹ oúnjẹ àtijọ́, kò sí tó jẹ oúnjẹ àtijọ́. Àwọn aṣọ àtijọ́ tẹ́nìkan máa wọ̀ dédé ara wọn ló dẹ̀ ṣe. Daddy, ibi tí ẹ tọ́jú mi dé, èmi á tọ́jú yín jù bẹ́ẹ̀ lọ. Kò sí dẹ́ tún wọ̀ gan wọn lé tí o máa ń ṣe pé wọ́n kàn mọ̀ pé tìjọ́ ló jẹ́ ni, ó tún dúró dáadáa lára yín.
Ọmọ mi, ọmọ mi.
Kẹ́ni èwo tiẹ̀ ní bá a ṣe ń sọ ló ń gbà wájú ló ń gbẹ̀yìn. Torí tó bá délẹ̀ tán ọ̀dà is your dad but he's my husband.
It's my dad.
My dear, join nínú ijó yìí. Ó lówó láyé mọ́. Olúwa tèmi dọ̀wọ́ rẹ̀. Gbogbo lálá.
Pàtẹ́pàtẹ́ ni ó kú. Pàtẹ́pàtẹ́ ni ó kú. Pàtẹ́pàtẹ́ ló máa kú. Àní tí gbogbo ọjà bá ti tú tán.
Pàtẹ́pàtẹ́ ló máa kú.
Pàtẹ́pàtẹ́ ni ó kú.
Bẹ́ẹ̀ni ó
Pàtẹ́pàtẹ́ ni ó kú.
ṣe gbọ́ o.
Pàtẹ́pàtẹ́ ló máa kú. Àní tí gbogbo ọjà bá ti tú tán. Èrò ọjà ẹ ò fura. Èrò ọjà ẹ ò fura. Tí gbogbo ọjà bá ti tú tán, kí ni pàtẹ́pàtẹ́ ń dúró mú? Èrò ọjà ẹ ò fura. Èrò ọjà ẹ ò fura ni. Tí gbogbo ọjà bá ti tú tán, kí ni pàtẹ́pàtẹ́ ń dúró mú?
Pàtẹ́pàtẹ́
Ṣe jẹ́ náà tí gbogbo ọjà bá ti tú tán, pàtẹ́pàtẹ́ ló ń dúró. Tí pàtẹ́pàtẹ́ ṣe jẹ́ náà, tí pàtẹ́pàtẹ́ ṣe jẹ́ náà, tí gbogbo ọjà bá ti tú ká tán, pàtẹ́pàtẹ́ là á dúró. Ọ̀rọ̀ yìí mú fura dání, ọ̀rọ̀ yìí